In the headlines. President Tinubu calls for boosting economic ties with partner nations. Federal government to convert 250,000 vehicles to CNG annually. Kwara governor commiserate with Unilorin over campus motor accident. Kwara unveils health interventions for 200,000 under 5 years children. Nigerian Army rewards three soldiers with houses. And moving on to the foreign scene, flight grounded across the United States during due to technology outage. And moving on to sport, El Kanemi Warriors to play CAF CAF Federations Cup matches in Abuja. Good afternoon and thank you for joining us for the news on the hour and Diamond 88.7 FM Ilorin. I am Precious Afolabi, and we bring you details of the news after this short break. We'll be right back.
Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health.
This message is from Diamond 88.7 FM.
And you're welcome back from that short break. Please do know that you can listen to us via website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM, and you download our app on Google Play Store, on YouTube, Diamond FM. Now the news in detail. President Bola Tinubu has called for the enhancement of the economic value of bilateral relationship between Nigeria and partner nations. The president spoke when he received letters of credence from the ambassadors of Portugal, Jorge Adão Martins dos Santos, and the Socialist Republic of Vietnam's Bo Vang Hong, and the state of Kuwait, Salim Khalifa Mohammed Abdul at the presidential villa. And the president expressed his appreciations for Nigeria's long-standing relationship with Portugal and shared interest in the areas of trade and culture, as well as partnership in oil and gas, which has translated into gains for both countries. The president disclosed that he has been informed of the economic interest in Nigeria. He stated further that there has been open door policy and that he can also reach him through the Ministry of Foreign Affairs and the Chief of Staff, Right Honorable Femi Gbajabiamila. The Presidential Compressed Natural Gas Initiative is set to mobilize all 36 states by year in converting petrol power vehicles to CNG, a cleaner and more affordable alternative. The PCNGI's Program Executive Coordinator, Folari Oworu, announced this at the rally held at the Mando Interstate Terminal, Kaduna, where 100 conversion kits were distributed to commercial transport union members. And according to him, the initiative targets commercial vehicles with partners in various states, aiming to convert 250,000 vehicles per year, starting next year. And he stated that the conversion kits worth 1.5 million naira will be free for transport unions to reduce transportation cost for the masses. And coming back home right here, Kwara State Governor Abdulrahman Abdulrazaq has said he is sad over the news of the motor accident at the University of Ilorin, in which a student has been confirmed dead, while a few others were injured.
This was disclosed in a statement by the Chief Press Secretary to the Governor, Malam Rafiu Ajakaye, in Ilorin. The governor commiserates with the entire university community and the family of the deceased on this very sad development. The governor wishes the injured students a quick recoveries and pray that God gives the family, friends, and classmates of the dead student the strength to bear the huge loss. And still in Kwara State, over 200,000 children under 5 years will benefit from a week-long extensive healthcare intervention in Kwara State. The wife of Kwara State Governor, Ambassador Olufolake Abdulrazak, disclosed this in a keynote address at the 2024 Maternal Newborn and Child Week flag off in Ilorin, the state capital. The governor's wife said 100,000 pregnant women will also benefit from the health intervention on the maternal and newborn care. And she said that interventions include birth registration, immunization, nutritional assessment, vitamin A supplementation, deworming and growth monitoring. The Kwara First Lady said that protecting the lives of the mothers and children as one of the core priorities of Governor Abdulrahman Abdulrazak's administration. The Osun State Independent Electoral Commission has revealed that the February 22, 2025 local government election in the state will be held only in a constitutionally recognized local government council area. The OSSIEC chairman, Barrister Hashim Abioye, made this known to the journalists today. He debunked the news making those rounds that Osun is one of the states reported to have been rushing to conduct local government elections due to the local government autonomy judgments declared by the Supreme Court as against the notice already published by the OSSIEC since February 19th, 2024. Abioye said the meeting became necessary due to the fact that OSSIEC was amended the notice of local government election and also adjusting the timetable and schedule of activities regarding the forthcoming local government elections in the state. The Nigerian Army has rewarded soldiers who demonstrated exceptional bravery during the dry season operations against Boko Haram insurgents in the northeast with houses. The event took place at the Command Guest in Maimalari Cantonment, Maiduguri, Borno State Capital. At the ceremony held on behalf of the Chief of Army Staff, Lieutenant General Taoreed Lagbaja, the theater commander, Major General Waidi Shuaibu, commanded the soldiers for the gallantry and urged them to remain committed to ensuring successful flight against the remains of the Boko Haram insurgents in the region. The theater commander presented kits to three soldiers who demonstrated exceptional bravery in the fight against Boko Haram insurgents. He said the soldiers were awarded three-bedroom houses each in Abuja in recognition of their gallantry, which served as a moral booster for the soldiers. The news is reaching you from Diamond 88.7 FM Ilorin. We go on a break now. When we return, we'll bring you foreign and sport. Please stay tuned.
Follow us on social media: Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme.
Welcome back. You're still listening to the News Hour, reaching you from Diamond 88.7 FM. Now, we go on the foreign scene.
Major United States airlines have grounded flights across the country today, citing communication issues. The grounding appear to be related to global IT outage, which has affected banks, emergencies service, and airports around the world. American Airlines, which is the world's biggest by the passenger number, told newsmen that no flights were being allowed to take off and that it was contact with the flight which were currently in the air. It blames the problems on a technical issues with CrowdStrike and antivirus software. Unconfirmed reports suggest the company issues a software update which has caused Windows devices to crash. Still on the foreign scene, the European Commission's President Ursula von der Leyen has won a second 5 years term that she vowed would tackle the EU's challenges head on, including bolstering and defense capacity and strengthening Europe industry. The German ex-defense minister, who became the first woman leader of the European Commission in 2019, had presented herself as the best and most experienced captain to steer the commission. Von der Leyen received a vote backing her from 401 members of the European Parliament in the 720 seat chamber in the French city of the Strasbourg, over the 361 vote majority she needed to remain head of the EU's executive body. There were 284 lawmakers who voted against in the secret ballot held during the first parliament preliminary sessions, which EU-wide election in June. Moving on to the world of sport, El Kanemi Warriors will play the 2024-2025 CAF Confederation Cup at the Moshood Abiola Stadium, Abuja. Minister of Sport Development John Enna made this known during the media parley while with the sports writers in Abuja, saying that Borno State government has formally written to them that the 2024 President's Federation's Cup champions will make the Moshood Abiola Stadium the home ground for the CAF Interclub competition. El Kanemi Warriors gained promotions to the Nigerian Premier Football League and also defeat Abia Warrior in President Federation's Cup final to emerge champions. El Kanemi Warriors will face Dai JFC of Benin Republic and the first parliament rounds of the competitions between the 13th and the 15th September, with the second leg coming up between the 20th 22 September 2024. And still in sport home, the chairman of the Kwara United Football Club, Kumbi Clement Titiloye, has clarified why the club sacked 22 players ahead of the upcoming 2024-2025 NPFL season. Titiloye reveals these during an interview sessions with executives of the Sport Writers Association of Nigeria, Swan Kwara State Chapter, in his office in Ilorin. The football administrator said players departed the club for reasons which includes opportunities overseas. And disclosed further that some players leave due to more enticing opportunities overseas, others because they were deemed surplus to requirement, while a few left through mutual agreement. He also expressed the club's ambitions to secure a top position in the league in order to embark on a continental campaign. With that, we have come to the end of the news on the hour. But before we go, here again on the recap of the major highlights. President Tinubu calls for boosting economic ties with partner nations. Federal government to convert 250,000 vehicles to CNG annually.
Kwara governor commiserates with Uni Ilorin over campus motor accidents. And Kwara unveils health interventions for 200,000 under 5-year-old children. Nigeria Army rewarded three soldiers with houses. And moving on to the foreign scene, flight grounded across the United States during due to their technology usage. And a sport, El Kanemi Warriors to play CAF Confederations Cup matches in Abuja. Do you know? Do you know that on these days, 1994, a bomb explosion in Panama killed 21 people? Now you know. For news coverage or information about happenings around you, kindly contact Diamond FM Newsroom in this number 0916 062 7526. The news on the hour was edited by Abiodun Akinwumi. I am Precious Afolabi D. Thanks for listening.
From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM.
Ní gbogbo ìṣẹ́jú àti wákàtí lẹ ó fi máa gbádùn ojúlówó àwọn ètò ní ilé iṣẹ́ tiwa. Kò sí àṣàdànù nínú àwọn àlàkalẹ̀ ètò ní ìkànnì tí ẹ ti mọ̀ bí ẹni mowó, Diamond 88.7 FM. Ẹ lọ fọkàn balẹ̀. Bó bá jẹ́ lẹ́ka eré ìdárayá, ìfikùnlukùn lẹ́ka amúlùúdùn, eré oníṣe àti àwọn orin aládìídùn fún ìgbádùn tiyín nìkan ni o. Diamond FM, ìkànnì tó ń tàn yẹrin yẹrin. Bí a bá ń sọ nípa àgbékalẹ̀ ìròyìn tí kò lẹ́jà bákan nínú.
Ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò alájùmọ̀ ṣiṣẹ́ pọ̀ lápá ìlà oòrùn àríwá ti ṣàṣeyọrí.
Ètò eré ìdárayá.
Àwọn tí Ronaldonist nìyẹn, àwọn tí Lionel Messi náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ètò amúlùúdùn tí kò lẹ́lẹ́gbẹ́.
Akínyìn o.
Akínyìn akínyìn àlùyìn lọ́gọ́nù lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ Bàrìbà.
Mélòó mélòó la ó kà nínú eyín adípèlé Diamond 88.7 FM, ọ̀rẹ́ tímọ́tímọ́ tí kò ní fi í sílẹ̀ nígbà kọ̀ọ̀kan.
Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́.
Ẹ káàsán, àsìkò iṣẹ́ òní. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Tinubu pè fún mímú àgbéga bá ẹ̀ka ètò ọrọ̀ ajé pẹ̀lú àwọn orílẹ̀-èdè alájùmọ̀ṣepọ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ni yóò máa ṣàyípadà àwọn ọkọ̀ tó tó 2,250 sí ti ohun èlò afẹ́fẹ́ gáàsì lọ́dọọdún. Gómìnà ìpínlẹ̀ Kwara bá ilé ẹ̀kọ́ gíga fásitì tìlú Ìlọrin kẹ́dùn lórí ìjàmbá ọkọ̀ tó wáyé nínú ọgbà ilé ẹ̀kọ́ náà. Ẹ̀wẹ̀, ìjọba ìpínlẹ̀ Kwara sísọ lójú ìgbésẹ̀ dídásí ọ̀rọ̀ ètò ìlera fáwọn ògo wẹrẹ tọ́jú orí wọn bẹ lábẹ́ ọdún 5 tí wọ́n tó 200,000 kan. Àjọ ọmọ ogun orílẹ̀-èdè yìí fẹ́bùn ilégbèé ta àwọn ọmọ ogun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rẹ. Nílé òkèèrè, àwọn ọkọ̀ bàálù ni wọn kò láǹfààní láti fò nílẹ̀ Amẹ́ríkà látàrí ìpèníjà ohun èlò ẹ̀rọ ìgbàlódé. Lábala ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù El Kanemi Warriors yóò kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ti ìdíje ife ẹ̀yẹ tàjọ CAF nílùú Àbújá. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Àkójọpọ̀ ìròyìn lẹ́wà lámúdé láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ọ̀làǹrẹ̀wájú Òyewọlé ni oníròyìn yín. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí.
Ah ah, ìwọ wo ló Bẹ̀rẹ̀ síbẹ̀ o.
À, ẹ mọ́mọ́ bínú, kíní ọ̀hún ti bà mí ńlẹ̀ ni.
Ìgbà tó wá bọ̀ ńlẹ̀ ńkọ́, ṣébi tó yẹ kó ṣe gá sínú? O ò tiẹ̀ mọ̀ pé bí esin bá fi lè gbé kinní ọ̀hún tó sì bà lóúnjẹ lòmíì, ó lè fo ní irú àìsàn ni. Èyí tó ṣe ń ò dá o. Ó yá yá yá, àfira kó bó ti ń ṣe é kúrò ń bẹ̀ ń.
Ẹ má bínú o, mọ̀mọ́.
Ẹ rí nǹkan awíwíwí afọ̀fọ̀fọ̀ pé ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ẹ jẹ́ ká yàgò fún ìwà ọ̀bùn tó bá lè dá àrùn ohun àìsàn sílẹ̀ láyìíká àti àgbègbè wa. Bẹ́ẹ̀ bá a wá kẹ́fẹ́ ẹnikẹ́ni tàbí ẹnìkan pé ó ń dalẹ̀ tàbí ṣe gáàsà yìíká yín, ẹ tètè kìlọ̀ fún kó má bàa fi tiẹ̀ kó bá ti yín, torí bí ara lẹni bá ń jẹ kòkòrò tá ò bá wí fún un, rẹ́rẹ́ rẹ̀ kò ní jẹ́ ká sùn. Ẹ jẹ́ káyìíká àti àgbègbè wa máa wà ní ìmọ́tótó nígbà gbogbo.
Ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM.
Ìròyìn, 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 ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.
Ẹ káàbọ̀ padà, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pè fún mímú àgbéga bá ètò ọrọ̀ ajé alájùmọ̀ṣepọ̀ láàrin ilẹ̀ wa Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè alájùmọ̀ṣepọ̀ rẹ̀. Ààrẹ fọ́kẹ́ńkẹ́ ọ̀rọ̀ yìí lásìkò tó ń tẹ́wọ́ gba ìwé ìjẹ́rìísí látọ̀dọ̀ àwọn aṣojú ilẹ̀ Portugal, Joel Adomates Dos Santos, aṣojú ilẹ̀ olómìnira Vietnam, Biokio Hong, tí máa ṣojú ilẹ̀ Kuwait, Salim Khalifa Mohammed, nílẹ̀gbẹ́ ààrẹ tó wà nílùú Àbújá. Ààrẹ fi ìdùnnú rẹ̀ hàn lórí àjọṣepọ̀ ọlọ́jọ́ pípẹ́ o èyí tí ilẹ̀ wa ní pẹ̀lú ilẹ̀ Portugal, léyìí tó mú àjọṣepọ̀ ọ̀hún lè dán lágbọn ètò káràkátà òun àṣà tí mọ́ ìdókòwò lágbọn epo rọ̀bì òun afẹ́fẹ́ gáàsì, léyìí tó mú ọ̀pọ̀lọpọ̀ èrè wá fún orílẹ̀-èdè méjèèjì. Ààrẹ tó ṣípayá rẹ̀ pé ó ti dé tìgbọ̀ òun o lórí ìfẹ́ wọn láti dókòwò sẹ́ka ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí o. Bẹ́ẹ̀ ni ààrẹ tún jẹ́ kó di mọ̀ pé ikọ̀ ọ̀hún lè kàn sí òun nígbàkúùgbà láti pàṣẹ iléeṣẹ́ tó rí sọ̀rọ̀ ilẹ̀ òkèèrè tí máa adarí òṣìṣẹ́ níléeṣẹ́ ààrẹ, Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà. Ẹ̀wẹ̀, ètò ṣíṣàmúlò afẹ́fẹ́ gáàsì èyí tí iléeṣẹ́ ààrẹ gbé kalẹ̀ ti ṣetán láti ṣe kóríyá fáwọn ìjọba ìpínlẹ̀ 36 tó so orílẹ̀-èdè yìí ró lópin ọdún yìí lójúnà àti ṣàyípadà àwọn ọkọ̀ tó lo epo bẹtiró sí ti afẹ́fẹ́ gáàsì. Adarí ètò ọ̀hún, arákùnrin Fọlárìn Òwòrù, ló kéde ọ̀rọ̀ yìí níbi ètò ìpolongo kan tó wáyé nípínlẹ̀ Kaduna, níbi tí wọ́n ti pín àwọn ohun èlò ṣíṣàyípadà àwọn ọkọ̀ náà fáwọn ọmọ ẹgbẹ́ ọlọ́kọ̀ tó tó 100 níye. Gẹ́gẹ́ bí Fọlárìn ti wí, ètò ọ̀hún ló fojúsùn àwọn ọkọ̀ ìgboro pẹ̀lú àjọṣepọ̀ pẹ̀lú àwọn ìpínlẹ̀ tó kù. Bẹ́ẹ̀ ni ó tún ṣàfikún rẹ̀ pé àwọn ohun èlò ìṣàyípadà náà ló tó mílíọ̀nù kó lé ẹ̀sùn 5 náírà tí wọn yóò fún àwọn ẹgbẹ́ àwọn awakọ̀ lójúnà àti mú àdínkù bá owó lílọ bíbọ̀ ọkọ̀ fáwọn aráàlú. Ẹ̀wẹ̀, nípínlẹ̀ Kwara, 2,200 ó lé díẹ̀ àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ tọ́jú orí wọn bẹ lábẹ́ ọdún 5 ní ìrètí wà pé wọn yóò jẹ àǹfààní ètò ìlera nípínlẹ̀ Kwara. Aya gómìnà ìpínlẹ̀ yìí, Ambassador Olúfọlákẹ́ Abdulrasaq, ló ṣípayá ọ̀rọ̀ yìí lásìkò ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ èyí tó sọ níbi ọ̀sẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ fáwọn ìyá ọlọ́mọ tí máwọn ọmọ ìkókó fún tọdún 2024 lẹ́yìn tó wáyé nílùú Ìlọrin tí ń ṣolúlu ìpínlẹ̀ yìí. Aya gómìnà ìpínlẹ̀ yìí tún ṣàlàyé pé 100,000 àwọn aláboyún ni yóò jẹ àǹfààní ètò ìlera náà tí mọ́ ìtọ́jú fáwọn ọmọ ìkókó. Bẹ́ẹ̀ ni ó tún jẹ́ kó di mímọ̀ pé dídáàbòbò ẹ̀mí àwọn ìyá ọlọ́mọ àtàwọn ògo wẹrẹ pẹ̀lú jẹ́ ọ̀kan gbòógì nínú ìfojúsùn ìṣèjọba gómìnà Abdulrahman Abdulrazak. Síbẹ̀ nípínlẹ̀ Kwara, gómìnà ìpínlẹ̀ Kwara, Malam Abdulrahman Abdulrazak, ti fi ìbànújẹ́ ọkàn rẹ̀ hàn o lórí ìròyìn ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé nínú ọgbà ilé ẹ̀kọ́ gíga fásitì tìlú Ìlọrin, nínú èyí tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ akẹ́kọ̀ọ́ kan ti jáde láyé o, nígbà tí àwọn mìíràn farapa yánnayànna. Èyí jẹyọ nínú àtẹ̀jáde kan èyí tí akọ̀wé àgbà lẹ́ka ìròyìn sí gómìnà ìpínlẹ̀ yìí, Malam Rafiu Àjàkáyé, léyìí tó fi léde nílùú Ìlọrin. Gómìnà ló bá ilé ẹ̀kọ́ gíga fásitì tìlú Ìlọrin náà kẹ́dùn tí mọ́ ìdílé akẹ́kọ̀ọ́ tó dolóògbé ọ̀hún. Bẹ́ẹ̀ ni gómìnà tún gbàdúrà pé kí Ọlọ́run fún àwọn tó farapa níbi ìjàmbá ọkọ̀ náà ní ìlera pípé, kó sì fún ìdílé, àwọn ọ̀rẹ́ tẹ máwọn ojúgbà ọmọ akẹ́kọ̀ọ́ tó dolóògbé náà ní ọkàn láti gba àdánù ńlá náà mọ́ra. Túẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, àjọ elétò ìdìbò nípínlẹ̀ Ọ̀ṣun ti sọ ọ́ di mímọ̀ gbangba gbangba pé ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ yóò wáyé lọ́jọ́ 22 oṣù kejì ọdún 2025 láwọn ìjọba ìbílẹ̀ tí òfin fàyè gbà láwọn agbègbè ìjọba ìbílẹ̀ tó ń bẹ ní ìpínlẹ̀ náà. Alága fún àjọ elétò ìdìbò nípínlẹ̀ ọ̀hún, Amòfin Hashim Abioye, ló ṣípayá ọ̀rọ̀ yìí fáwọn onígègé àrà lónìí. Bẹ́ẹ̀ ló jiyàn ìròyìn pé ìpínlẹ̀ Ọ̀ṣun ń bẹ lára àwọn ìpínlẹ̀ tí wọ́n yára sí ọ̀rọ̀ ètò ìdìbò ìjọba ìbílẹ̀ látàrí ìdájọ́ tílé ẹjọ́ gíga jùlọ nílẹ̀ wa léyìí tí wọ́n gbé janlẹ̀. Ẹ̀wẹ̀, àjọ ọmọ ogun orílẹ̀-èdè yìí ti fi ẹ̀bùn ilégbèé ta àwọn ọmọ ogun tí wọ́n ṣiṣẹ́ takuntakun lásìkò ìdojú orúkọ ikọ̀ agbésùmọ̀mí Boko Haram lápá ìlà oòrùn àríwá orílẹ̀-èdè yìí. Ètò ìmọrírì ọ̀hún ló wáyé nílé ìgbàlejò tó jẹ́ ti àjọ náà tó wà ní Maimalari nílùú Maiduguri nípínlẹ̀ Borno. Ètò èyí tí wọ́n ṣe náà ní Ọ̀gágun Waheed Shuaibu ti sojú ọ̀gá àgbà pátápátá fún àjọ ọmọ ogun ilẹ̀ wa, Ọ̀gágun Taoreed Lágbájá, níbi tí ó ti gbóríyìn fáwọn ọmọ ogun náà fún ìfarajì òun ọkàn akin èyí tí wọ́n ṣe pẹ̀lú àrọwà sí wọn láti dúró lórí ìpinnu ìfọkànsìn lójúnà àti jàjà ṣẹ́gun borí ikọ̀ agbésùmọ̀mí Boko Haram tó kù lẹ́kùn náà. Ọ̀gá àgbà ọ̀hún ló yọ̀ǹda kọ́kọ́rọ́ fáwọn ọmọ ogun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣiṣẹ́ akin lójú ìjà lásìkò gbígbógun ti ikọ̀ agbésùmọ̀mí Boko Haram, pẹ̀lú àlàyé pé àwọn ọmọ ogun náà ni wọ́n fún ní ẹ̀bùn ilégbèé oníyàrá mẹ́ta mẹ́ta léyìí tí wọ́n fi ta wọ́n lọ́rẹ nílùú Àbújá lójúnà àti fi mọrírì ipa ribiribi mọ́nìgbàgbé léyìí tí wọ́n kó lásìkò náà, léyìí tí yóò tún jẹ́ kóríyá fáwọn ọmọ ogun tó kù lágbọ̀n ọ̀hún. Àkójọpọ̀ ìròyìn ilé wa lẹ̀ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà yóò tẹ̀síwájú o lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí.
Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme.
Oh boy, Bajaj Boxer get better wolf this July yo.
Eh, na be tori.
You fit get am for only 940,000 naira.
Omo, hey, this one na better o.
Yes o, sharparly visit the dealer wey near you pass to enjoy am. Offer dey available while stock last.
Kára ó lè pé bá ara ríro kò sí mọ́, ó ti lọ wá bí wọ́n sí. Kára ó lè pé bá mú rẹ̀ àtòrà dáadáa.
Kòkòkò lára ọ̀tá le. Gbéra ńlẹ̀ kó dìde. Kára ó le pèǹba. Àtọ̀ra wọ̀, àtúrà pẹ̀sẹ̀, àtúrà dáadáa. Kegun ó tò kegun ó nà. Kára ó yá gágá. Ara ń roni tẹ́lẹ̀ kò roni mọ́. Tẹ̀ bá ti fi kára ó le pèǹba ra. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń ṣiṣẹ́ wọnú igun tó sì ń ṣe àtúntò rẹ̀. Òṣùbù yẹ̀kẹ́ fa párọ̀ tàbí fi ẹsẹ̀ dá. Fi kára ó le pèǹba wọ̀. Káì, ara rẹ̀ ó le padà yakinlala. Action, action. Ó jẹ́ ara ríro tàbí ẹ̀yìn dídùn. Kára ó le pèǹba lọ́kọ̀ gbogbo wọn. Agbára pọ̀. Kára ó le pèǹba. Tuyil Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká po oògùn òyìnbó ló ṣe é. Kára ó lè pè ń bàn. Ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ pín ìrè patú òpèrè ta pàtà pọ́npọ́n. Kára ó lè pè ń bàn. Ó kì í síbẹ̀.
Kára ó lè pé bàm rẹ̀ àtòrà dáadáa.
Ìròyìn, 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 ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.
Ẹ káàbọ̀ padà. Bóyá yìí ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn ilé wa ló ń dé sétí gbọ́ yín láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà ń tẹ̀síwájú báyìí nílé òkèèrè. Àwọn iléeṣẹ́ ìrìnnà ojú òfurufú tó ṣe gbòógì nílẹ̀ Amẹ́ríkà ni wọ́n ti mú ìdádúró bá ètò fífò àwọn ọkọ̀ bàálù wọn lónìí o, látàrí ìṣòro ètò ìbáraẹnisọ̀rọ̀ Ìgbésẹ̀ ọ̀hún wáyé látàrí kùdìẹ̀kudiẹ tó dé bá ojú ìlà ìmọ̀ ẹ̀rọ léyìí tó fọwọ́ ba àwọn ilé ìfowópamọ́sí, ẹ̀ka tó ń rí sí ìṣẹ̀lẹ̀ gbọ̀njọ́gbọ̀njọ́ tí máwọn pápákọ̀ òfurufú tí ń bẹ lágbàáyé. Àwọn iléeṣẹ́ ètò ìrìnnà ojú òfurufú nílẹ̀ Amẹ́ríkà léyìí tí ó ń kó àwọn èrò tó pọ̀ jùlọ lágbàáyé sọ fáwọn oníròyìn pé kò sí bàálù kankan tí wọ́n fún láǹfààní láti fò, pẹ̀lú àfikún pé iléeṣẹ́ náà ti kàn sí àwọn ọkọ̀ bàálù tó ń bẹ lójú òfurufú lọ́wọ́lọ́wọ́. Iléeṣẹ́ ọ̀hún di ẹ̀bi ọ̀rọ̀ náà ru ìpèníjà tó rọ̀ mọ́ ìlà ojú òpó ìmọ̀ ẹ̀rọ. Tú ẹ̀ nílé òkèèrè, ààrẹ fàjọ ilẹ̀ Yúróòpù Ursula von der Leyen ti jáwé olúborí o láti lo ọdún 5 mìíràn lọ́fíìsì, léyìí tí ó ní yóò wà fún yíyanjú àwọn ìpèníjà lọ́lọ́kan-ò-jọ̀kan léyìí tó ń kojú àjọ ìṣọ̀kan ilẹ̀ Europe, tí mọ́ gbígbé agbára wọ ẹ̀ka ètò ààbò tí máwọn ẹ̀ka ìjẹ̀ka tọ́rọ̀ kàn. Mínísítà fọ́rọ̀ ètò ààbò tẹ́lẹ̀ rí nílẹ̀ Jámánì, lẹ́ni tí ó jẹ́ obìnrin àkọ́kọ́ tí yóò darí àjọ ilẹ̀ Europe náà lọ́dún 2019, ti fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹni tí mùsèmùsè rẹ̀ dá músẹ́músẹ́ o, tí àwọ̀ rẹ̀ sì kájùlù láti tukọ̀ àjọ náà. Ẹ̀wẹ̀, von der Leyen ọ̀hún lórí àtìlẹ́yìn ìbò àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ tilẹ̀ Europe tí wọ́n lé ní 400 gbà nínú ìjókòó àwọn ọmọ ìgbìmọ̀ ọ̀hún tí ó tó 700 nílùú Strasbourg. Lábala ìròyìn eré ìdárayá fútọ̀sán tòní, ikọ̀ agbábọ́ọ̀lù El Kanemi Warriors ni yóò gbà á níbi ìdíje ife ẹ̀yẹ ti CAF fún tọdún 2024-2025 ní pápá ìṣeré Moshood Abiola tó wà nílùú Àbújá o. Mínísítà fọ́rọ̀ ìdàgbàsókè eré ìdárayá nílẹ̀ wa, arákùnrin John Eno, ṣípayá ọ̀rọ̀ yìí lásìkò tó ń bá ikọ̀ akọ̀ròyìn eré ìdárayá sọ̀rọ̀ nílùú Àbújá, pẹ̀lú àlàyé pé ìjọba ìpínlẹ̀ Borno ti kọ̀wé ránṣẹ́ pé ìdíje ife ẹ̀yẹ àpapọ̀ tó jẹ́ tààrẹ yóò sọ pápá ìṣeré Moshood Abiola di ibùdó tó dára fún ìfigagbága àwọn ikọ̀ agbábọ́ọ̀lù nínú ìdíje ti CAF. Ikọ̀ agbábọ́ọ̀lù El Kanemi Warriors náà lórí àgbéga nínú ìdíje líìgì ilẹ̀ wa tí wọ́n sì fàgbà hàn ikọ̀ Abia Warriors nínú ìdíje ife ẹ̀yẹ ti ààrẹ léyìí tó mú kí wọ́n jáwé olúborí o. Ẹ̀wẹ̀, ikọ̀ El Kanemi Warriors ọ̀hún yóò kojú ikọ̀ agbábọ́ọ̀lù Dej FC tilẹ̀ olómìnira Benin láàrin ọjọ́ 13 sí ọjọ́ 15 oṣù kẹsàn-án, ìyẹn abala àkọ́kọ́, nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ kejì yóò wáyé láàrin ogúnjọ́ sí ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún 2024 tá a wà yìí. Nípínlẹ̀ Kwara, alága fún ikọ̀ agbábọ́ọ̀lù Kwara United, Kúnbi Clement Socrates Títílóyè, ti ṣàlàyé ìdí tí ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún ṣe dá àwọn ọmọ agbábọ́ọ̀lù 22 dúró ṣáájú sáà ìdíje ti NPFL tọdún 2024 sí 2025 tó ń bọ̀ lọ́nà. Títílóyè fọ́kẹ́ńkẹ́ ọ̀rọ̀ yìí lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan pẹ̀lú ìgbìmọ̀ àjọ akọ̀ròyìn eré ìdárayá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara lọ́fíìsì rẹ̀ tó wà nílùú Ìlọrin. Adarí ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún ṣàlàyé pé àwọn ọmọ agbábọ́ọ̀lù náà ló fi ikọ̀ náà sílẹ̀ látàrí àwọn ìdí kan tàbí èkejì léyìí tó ní ṣe pẹ̀lú àǹfààní sílẹ̀ òkèèrè, nígbà tí àwọn mìíràn nínú wọn fi ikọ̀ náà sílẹ̀ pẹ̀lú àdéhùn ìgbọ́ra-ẹniyé tó múnádóko. Bákan náà ló fi ìdánilójú hàn pé ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún yóò fakọyọ nínú ìdíje líìgì lójúnà àti gùnlé àǹfààní láti kópa nínú ìdíje ti Continental. Àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ. Kí n tó parí ìròyìn yìí, ẹ gbọ́ àwọn kókó tá a ti ṣáájú mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àmúwá sétígbọ̀ yín lọ́sàn-án tòní wípé ààrẹ Tinubu pè fún mímú àgbéga bá ẹ̀ka ètò ọrọ̀ ajé pẹ̀lú àwọn orílẹ̀-èdè alájùmọ̀ṣepọ̀. Bákan náà látúnjẹ́ kẹ́ ẹ gbọ́ lọ́sàn-án tòní wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ni yóò máa ṣàyípadà àwọn ọkọ̀ tuntun 7,280 sí ti ohun èlò afẹ́fẹ́ gáàsì lọ́dọọdún. Bákan náà látúnjẹ́ kẹ́ ẹ gbọ́ pé gómìnà ìpínlẹ̀ Kwara bá ilé ẹ̀kọ́ gíga fásitì tìlú Ìlọrin kẹ́dùn lórí ìjàmbá ọkọ̀ tó wáyé nínú ọgbà ilé ẹ̀kọ́ náà.
Bẹ́ẹ̀ látúmọ̀ wá sétí gbọ̀nyìn lọ́sàn-án tòní wípé ìjọba ìpínlẹ̀ Kwara sísọ lójú ìgbésẹ̀ dídásí ọ̀rọ̀ ètò ìlera fáwọn ògo wẹrẹ tọ́jú orí wọn bẹ lábẹ́ ọdún 5 tí wọ́n tó 200,000 kan níye. Àtúnjẹ́kẹ́ gbọ́ wípé àjọ ọmọ ogun orílẹ̀-èdè yìí fi ẹ̀bùn ilégbèé ta àwọn ọmọ ogun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rẹ. Nílẹ̀ òkèèrè, ajẹ́kẹ́ gbọ́ wípé àwọn ọkọ̀ bàálù ni wọn kò ní láǹfààní láti fò nílẹ̀ Amẹ́ríkà o látàrí ìpèníjà ohun èlò ẹ̀rọ ìgbàlódé. Lágbọn ìròyìn eré ìdárayá, àmúwásétìgbọ̀yìn lọ́sàn-án tòní wípé ikọ̀ agbábọ́ọ̀lù El Kanemi Warriors yóò kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ti ìdíje ife ẹ̀yẹ tàjọ CAF nílùú Àbújá. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ. Kí n tó dánu dúró, ẹ gbọ́ iṣẹ́ tá a ní fún yín yìí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé láyájọ́ òní lọ́dún 1994 ní ìbúgbàmù àdó olóró ṣekú pa èèyàn 21 nílùú Panama? Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ. Láti máa gbádùn ọ̀kan ọ̀jọ̀kan àwọn ètò wa sọ́wọ́ wájú, ẹ lè rí wa wò, rí wa gbọ́ lórí àtẹ ayélujára wa www.diamondfm.net, tàbí kẹ́ download app wa Diamond FM lórí Google Play Store tàbí lórí Apple Store. Ẹ pàdé wa ní aago 3 ọ̀sán òní, aago 4 tí mọ́ aago 5 ìrọ̀lẹ́ òní fún onírúurú ìròyìn lọ́lọ́kan ọ̀jọ̀kan. Láti fi èyíkéyìí ìṣẹ̀lẹ̀ yàjóyàjó tó bá ń ṣẹlẹ̀ tàbí ìṣẹ̀lẹ̀ gbọ̀njógbọ̀njó tó bá ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè yín tó yàrá ìròyìn iléeṣẹ́ wa létí, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09160627526. Abíọ́dún Akínwùmí ni olóòtú àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán tòní. Ọ̀làǹrẹ̀wájú Òyewọlé ló tú sí èdè àbínibí tó sì mú wá sétígbọ̀ yín. Ẹ ṣé o bí ẹ ṣe ń tẹ́tí sí kàn níyìn tó tàwọn yọ ẹ̀ mọ́ yáṣẹ́ o.
Ìròyìn, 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 ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Rédíò wo ló dára láti máa gbọ́? Diamond FM ló dára jù. Rédíò wo ló dára láti máa gbọ́ sétí? Diamond FM ló dára jù. Kápolówó ọjà káyé bù bá jẹ́.